Tọ́ ọ̀rọ̀ wòlíì Àrólé tí wọ́n ń ṣe comedy, wọ́n máa ń pa ní lẹ́rìn-ín dẹ́rìn pẹ̀kẹ́ òṣónú, ṣùgbọ́n wọ́n ní panuda panuda láàárọ̀ kọ́. Yorùbá ló sọ bẹ́ẹ̀, wọ́n ní panuda panuda láràdá, wọ́n ní ọ̀nà oko a máa padà. Níbi ọ̀rọ̀ wá dé yìí, nǹkan fẹ́ máa yí padà. Èyí gan ni mo fi ń kí yín bí tí ẹ wà tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab lójú òpó wa ń bí. Mo kí yín o, Prophet Fẹ́mi Wahab.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tó ń gbọ́ káàkiri àgbáńlá tí ó wò wá àtàwọn ìwà ní stúdíò yín bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run wa lójú òní á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, a ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ, a ní kó sọ́wọ́ ọ̀tá ní orúkọ Jésù.
Àmín.
Ọdún yìí bẹ̀rẹ̀ lójú wa, a parí ẹ̀ lójú wa ní orúkọ Jésù.
Àmín.
A ní dẹni àgbégbìn, a ní fi ẹni tí wọ́n fẹ́ gbà, a ní jẹni tí wọ́n fẹ́ gbà fún lóúnjẹ ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín. Tọ́ wòlíì Àrólé tí wọ́n máa ń ṣe comedy, wọ́n máa ń ṣe gbogbo àwọn àwàdà yẹn táwọn èèyàn sì mọ̀ wọ́n káàkiri. Lọ́tẹ̀ yìí, àfi bá ṣe rí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún wọn, tí wọ́n sì ní àwọn tí ń yí padà báyìí o kúrò nínú ká máa ṣe comedy ò ṣe comedy. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí kí ni talent, ẹ̀bùn?
Mo sọ̀rọ̀ kan ní ìgbà kan, mo ní kò sí ẹ̀dá kan tó ń gbé láyé tí ò ní ẹ̀bùn méjì kan, which is bí potential and weakness, bí tí èèyàn kù díẹ̀ káàtó sí àti tó yẹ pé ó jẹ́ àbínibí, jẹ́ pé ó wà ní ara èèyàn. Tó yẹ yín sìn, jẹ́ pé ẹ̀kọ́ wọn pé eléyìí yàtọ̀ bó ṣe ń ṣe nǹkan ẹ̀, ìyẹn ni talent. Ṣùgbọ́n èyí tó yẹ pé ó kù díẹ̀ káàtó, yẹ pé ó ń tó ń struggle láti ṣe, òun ní weakness. Kò sẹ́ni tí ò ní tọ́lọ́run ò dá bẹ́ẹ̀. Mo bá dẹ̀ rántí, mo sọ fún yín gbà yẹn pé ìyẹn ló jẹ́ pé àwọn òyìnbó, mo study kinní kan pẹ̀lú pé mo sọ fún yín tá à ń gbé lu òyìnbó, ìlú kẹta ti máa gbére. Mo ti gbé Holland, mo ti gbé France, mo ń gbé Spain báyìí. Mo rí pé the same method nítorí wọ́n ti rí pé àwọn ọmọ wọn, wọ́n mọ nǹkan kan ṣe, wọ́n á fún wọn ní support láti ọdún 3 4, wọ́n lè máa gbọ́n lọ́wọ́ basketball, lọ ṣe wrestling lọ́tọ̀. Yóò yẹ pé ó máa hard kẹ́ tó rí black àti ó bá wọn, because àwa fẹ́ kàwé gbogbo ọ̀nà ni. Ṣùgbọ́n àwọn náà máa ń kàwé, ṣùgbọ́n talent yẹn la máa kọ́kọ́ mójútó náà. Ohun tó mọ̀ ṣe jù yẹn, tó mọ̀ pé the gift yẹn òun ló gbà tó ló máa rọ̀ lọ́rùn. Ṣé yín sìn èyí tó wà nù talent nìyẹn. Talent ni pé nǹkan tó ń ṣe tí ò ní ẹ lára. Tẹ́bẹ̀ ṣe wò mí, èmi náà ní talent kan tó gbọ́n gba ṣe Ọlọ́run, ṣùgbọ́n ṣe níṣẹ́ Ọlọ́run yẹn ó tún wá rọ̀ mí lọ́rùn. Èmi àtọ́ pé ah, ṣé ti máa ń pray sí, mo lè play 10 hours, á dàbí ìṣẹ́jú 5 lójú mi. Àdúgbò àgbà ló ṣe é ṣe, because mi ò rí sí nǹkan kan ti rọ̀ mí lọ́rùn jù, because ó wà nínú gift tọ́lọ́run fún mi. Mi ò ń rí sí anything láti máa teach. Ẹ náà ṣe máa ń gbọ́ teach mi nígbà míì, mo lè teach fún 10 hours, mi dẹ̀ ní sọ kankan náà bẹ́ẹ̀ dẹ̀ bẹ́ẹ̀ lọ́mi 10 years, the same máa tún repeat fún mi ní kò lè change. So bí talent ṣe máa ń rí nìyẹn. Ṣọ́ọ̀mù yẹn yín sìn.
Àgbọ́yé, àgbọ́yé.
Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ó dà, ẹ tá bá ní àwò, ṣé iṣẹ́ Ọlọ́run, ṣé talent náà la lè pè ní àbí báwo?
Ok, ẹ ṣe rí, ah, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó deep, má dẹ̀ break ẹ̀ níwọ̀nba tí mo lè ṣe. Mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ kan, tẹ́ bá rántí gbà tá kọ́kọ́ mọ́ra, táwọn tó bá fẹ́, tó bá ti wo program tí wọ́n ní kó máa lọ wò ní orí Google. Ṣe rí, ẹni tí Ọlọ́run bá pè, wọ́n máa ń bí pẹ̀lú ẹ̀ ni. Wọn kì í kọ́ iṣẹ́ Ọlọ́run, wọ́n sábà máa ń bí ni bí wọ́n ni. Ṣe rí, tọ́lọ́run bá dẹ̀, tọ́lọ́run bá tó bá bí mọ́ọ̀yàn yẹn, nítorí wá fún ni pé òun tó òun èṣù á máa manipulate ẹ̀, ó lè máa lọ ṣe wọn ta, ó lè máa mú gbó, ó lè máa lọ ṣe tíṣà, á máa ṣe nǹkan tí ò tiẹ̀ bá ìlànà mu rárá. Ó lè ṣe 40 ọdún nù kínní yẹn, ṣùgbọ́n bó ṣe òun kórí tó, á padà jọkàn. Ìlú fà á tẹ́ pé tẹ́ bá wo Moses, Bible, 80 years ló tó gbà kọ́ ló ń pè wọ́n. 80 years kọ́kọ́ ti ṣọ́kò lọ náà. Tẹ́ bá dẹ̀ wo Jeremiah, mother womb lọ́n ti pè é. Tẹ́ bá wo Samuel, at tender age. Tẹ́ bá wo Samson, òun ti young díẹ̀. Tí o àpẹẹrẹ nìyẹn. Ṣe rí, tọ́lọ́run bá pè èèyàn, tọ́lọ́run bá ṣe rí, èmi ṣe wà yìí, èmi mọ̀ pé ṣe rí gbà kan ẹ̀ mọ̀ pé.
Mo fẹ́ bẹ̀ yín òbí àgàwá Yorùbá yìí, mo fẹ́ bẹ̀ yín bí kí tẹ bá wà, ẹ má máa kó àwọn ọmọ yín láyà jẹ mọ́. Ó àfẹ́ tìrú àwa yìí.
Ká má máa kó wọn láyà jẹ mọ́.
À jẹ́ káwọn ọmọ sọ̀rọ̀. Gbogbo nǹkan làrí fín, gbogbo nǹkan làrí fín, àrífín kọ́. Tí àwọn òyìnbó yìí, wọ́n gba ọmọ láì láti máa sọ tó wà lọ́kàn wọn. Òun ló jẹ́ pé ẹ rí i pé wọ́n ń ṣe nǹkan ríbi ríbi ríbi, ṣùgbọ́n wa gbogbo nǹkan yẹn, mi fẹ́ wàhálà o, mi fẹ́ so kìíní yẹn pa action mọ́ ọ̀pọ̀lọpọ̀ orí àwa ìlara gbàtà kéré. Ẹ lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ. Ẹni wọ́n àti pé footballer gidi nínú wa, wọn ìyá gbá bọ́ọ̀lù, wọn ní wàá kún ẹlẹ́sẹ̀, wọn ní pẹ̀lú yá ìlọ́ba àwọn ọ̀rọ̀ báwọn yẹn. Ṣé mọ̀ ohun ìbò ní ṣe bẹ́ẹ̀ o? Ṣáà a lè blame àwọn wa nígbà pé lóyìnbó òyìnbó tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, gọ́ọ̀mẹ̀ ló máa take care ẹsẹ̀ yẹn. Ṣé láfíríkà tí bàbá tẹ́ gbàgbé ní tàbí iṣẹ́ kan ló ń ṣe tí òṣòwò lọ́wọ́ ẹ̀, máa dáhùn síbi lọ́dún, máa wí náà, àwọn náà tún ní right. Ṣé rí ètò mi kàn discover ni pé ṣe tọ́lọ́run bá pè èèyàn, ó lè pẹ́, ó lè yá, èèyàn á padà sẹ́nu kínní yẹn, éèjì kan lákọ̀ mọ́. Pé ẹ dákọ̀ máa kàn sí àrólé tẹ dárúkọ yẹn.
Wòlíì Àrólé.
Kò sí iṣẹ́ tó borí, bẹ́ẹ̀ ni kò sí iṣẹ́ tó borí iṣẹ́ Ọlọ́run. Ẹ rí i pé nígbà tó ń ṣe comedy yẹn náà, ó ń fi orúkọ yẹn sí. Ó mọ̀ pé Ọlọ́run pè òun. Ó mọ̀ pé Ọlọ́run pè òun, ṣùgbọ́n tó lọ́n bá pè èèyàn ń gbà míì, ó máa ń fi ìbẹ̀rù bá mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí téèyàn ní lè sọ fún anybody. Báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀, àwọn ló pọ̀ jù. Wọ́n pọ̀ káàkiri. Èmi wà tẹ́lẹ̀ àwọn ṣọ́ọ̀ṣì ńlá ńlá bẹ̀rẹ̀. Kí ló dẹ̀ fà á ni pé wọ́n wò wípé ha, nígbà máa dàbí lágbájá, nígbà máa dàbí lágbájá mi ò dẹ̀. Mo sọ fáwọn èèyàn pè mí fún yín rí. I was one an administrator of big churches, headquarter mo dẹ̀ wà. Ẹ̀ mọ̀ tí mo ṣe, mo sọ fọlọ́run pé wọ́n ló pè mí, mo dẹ̀ block gbogbo everybody pátá. Tó mo fẹ́ rí agbára tó mo fẹ́ fún mi yẹn, torí mi lágídí gan. Mi ìbẹ́ nìkan kan ṣe, mo block ẹ. Ifun building tí mo wà, ẹnìkan àkọ́kọ́ àti àwọn ọ̀nà bímọ mẹ́rin, mi ìjẹ́ kan mọ̀, mo block nọ́mbà wọn, wọ́n bẹ̀rẹ̀ mi open block ilẹ̀kùn fún ọ. Wọ́n á bẹ̀rẹ̀ láti èmi nìkan àti ìyàwó mi. Ọ̀rẹ́ mi kan pè mí láti another state, mo sọ pé Ọlọ́run pè mí o, nǹkan báyìí tó àkọ́kọ́ ó lè gbà kọ́lọ́run pè mí, gbàdúrà sí kílẹ̀ tó mọ́. Ọ̀gbẹ́ni yẹn rí mi lójú oorun, mo ń gbàdúrà, táwọn yẹn dẹ̀ ń dìde, àwọn tó ti kú gan jí. Láti yẹn ló ṣe ń tẹ̀lé mi dè ní. Ọlọ́run dẹ̀ pé òun náà, ìmọ̀ wá train ní ẹ̀, ó ti ní ṣọ́ọ̀ṣì báyìí ní Port Harcourt. Ẹni tí mo sọ fún yẹn kì í ṣe Yorùbá o. Ṣe rí ìbẹ̀rù pé báwo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ló ń fa ọ̀pọ̀lọpọ̀ lómi tọ́lọ́run pè tí wọ́n fi mọ̀nà àbáyọ. Kò sẹ́ni tọ́lọ́run pè tí wọ́n ti máa sọ fún. Ṣe rí ìgbà táwa kéré yẹn, ẹnìkan wá kí dáàdi wa láti ìlú àjòjì, ìwà ọmọ ibi tán lọ, tó sọ pé ọmọ ẹ̀ kan wà o tọ́lọ́run fẹ́ lò, kán pa ẹdìyẹ kan fi bọ orí mi o. Èmi ò kú mọ tó mí ìjẹ́ mo kéré bí ọmọ ọdún 8 7 ni mo jẹ́. Pàtó máa rántí pé ẹ̀jẹ̀ tó ní kẹ́ pa ńkọ́ àdìgá ìsọ̀nù kí ni wọ́n. Nígbà mo wá bẹ̀ sí ní dàgbà, wọn á bèèrè lọ́wọ́ ọjọ́ kan pé wọ́n wá ní wọn lọ́lọ́run, wọn lọ́lọ́run fẹ́ lò mí ni. Ṣé wọ́n pé àwọn náà lè wọ́n ṣe Kìrìsìtẹ́nì. So later ẹ wá ń yé èmi náà nígbà tó ti wá dàgbà dáadáa. Ṣé mọ̀, èmi ò wá mọ tó túmọ̀ sí, ṣùgbọ́n kíní yẹn wọ́n máa ń bìyàn papọ̀ ni. Wọ́n sọ gbèsè ayé mi fún yín nígbà tí mo wà nínú oyún. Ṣé mo sá sọ fún yín gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ.
Lọ́n tilẹ̀ sí ní dúnkokò mọ́ màmá mi pé ibi mi sáyé. Ẹ kí gbà ti scanning, bóyá ọkùnrin ni mí ni o, bóyá obìnrin ni mí ni o, màmá yẹn ò mọ̀. Ẹ wo ojú orí mi, wọ́n tún lọ rẹ́ tilé fún màmá mi ń ta. Dáàdì mi kọ́lé títí ẹ o, wọ́n òun náà ìyálé o. Ọ̀sẹ̀ tó wà bí báyìí, àwọn àgbàlagbà mẹ́jọ, ìyá àgbà mọ̀mọ́ wọn tó kú, wọ́n tún lọ bá wọn bẹ̀. Torí dáàdì bá ti kírun tó gbàrà báyìí, wọ́n á lọ sóko, torí wọ́n tètè wá sílé láti máa ṣiṣẹ́ wọn. So nígbà wọn ti gbé dáàdì mi lọ, wọn lọ bá ìyá yẹn lé pé ọbẹ̀ bímọ, ìṣẹ́dá kọ́mọ yẹn kú tàbí ọkàn kú. Dáàdì mi lọ yọ àdá bá wọn tó ṣe bí mi sílé ayé. Sórí yìí mo mọ̀ fúnra mi nígbà tí mo lọ sílé, mo fi hàn ìyàwó mi kébi tó bí mi sílé o. Ìyẹn ní à kí ló tàn ṣe bí ẹ sílé dáàdì ẹ? Mo ní ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. So ká má fọ̀rọ̀ kù sá, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín wẹ́rẹ́ yìí òun ló jẹ́ pé tẹ́ bá rí èmi, gbogbo àwọn ẹ̀gbọ́n mi pátápátá, àwọn ọmọ Ọ̀yọ́ wọn gbọ́n náà kọlà. Dáàdì mi ò gbà kọ́kọ́ là fún mi àti ìlà abẹ́ o ọ̀sùn tí mo ṣe o pẹ̀, because ẹ̀rù ń bà wọ́n pé àwọn ìka yẹn lè lọ yín èsì tó ti yẹ yín sì yẹn ló fà á. So wọ́n máa ń bíyàn pẹ̀lú kinní yẹn. Ẹ wá wo ọdún yẹn o, ṣe rí nígbà tí dáàdì mi fẹ́ dì pẹ̀lú mi, Muslim school ni mo lọ ní primary school. Nígbà Ọlọ́run fẹ́ mú wọn nílùú wa, kò sí secondary school Muslim. Wọ́n lọ fi mí sí ti Christian. Ó wá dijọ́ kan, ó wá ń bèèrè nípa Samuel. Dáàni gbogbo ìmọ̀ jáde, mo náà fẹ́ sọ nípa Samuel. Èmi Muslim.
Kí lẹ mọ̀?
First principal wa dẹ̀ ní òun ni tíṣà wa. Ó ṣe ní sọ sórí Samuel ẹ bọ́lá òun ṣe pé bó ṣe sọ fún Eli máa wá ní wàá rò lọ́fíìsì, ó jẹ́ Muslim báyìí, mo ṣe mọ nǹkan báyìí.
Máa wá gbàdúrà fún mi, ó lọ́lọ́run pè mí o. Máa ti kú o. Ó tún wò pé Ọlọ́run pè èmi ò ṣẹ́dá àwọn kọ́lọ́run pè yàn yẹn, èmi ò gbàgbọ́, mi ní parọ́ fún yín, mi ò ní gbàgbọ́ nú ẹ̀.
Ẹ nígbàgbọ́ nú ẹ̀.
Because mi ò nígbàgbọ́ nú ẹ̀ pé Ọlọ́run ṣe máa pè yàn. Kí ni? Torí ẹ mọ̀ pé mi ò ń ṣe Christian, kò yé mi. Àkọ́kọ́ pé Muslim náà bí mi sí, èèyàn máa lọ kéwú, àádàfà, èèyàn máa lọ kọ́ ògùn, àdúrà, bá a ṣe ń gbé mi ṣe mọ̀ nìyẹn. Bí ẹ̀pọ́ lọ́kọ̀ dédé pẹ́ nìkan yẹn, èmi kò nígbàgbọ́ nú ẹ̀ because I was not grow in that way. Ẹ gbọ́ mi? Ṣùgbọ́n ṣe rí ẹni tẹ́ ń sọ yẹn, wòlíì tẹ́ ń sọ sí, wòlíì àròlé yẹn, ó mọ̀ pé Ọlọ́run pè òun, ṣùgbọ́n kinní kan ni pé gbogbo iṣẹ́ lèèyàn lè retire, iṣẹ́ Ọlọ́run ò lè retire, because àwọn èèyàn ṣe máa ní ìdí ẹ̀. Ṣé mo pé tọ́dún bá ń parí lọ, 3 days wà tẹ́kẹ́ mi ò kì í pín ìhàn fóònù mi, máa pa fóònù náà wà pẹ̀lú. Ṣé bá rí àwọn tó pè mí, ẹ̀rù gan báyìí mi, mo sọ pé láyé mi try ẹ̀ mọ́. The first day, 72 miss call mo rí.
72.
72. Second day, nǹkan bí 80, 81. Ọdún wa kọ̀ láì ló tiẹ̀ tẹ́ mi sọ pé kí n process life òun fún crossover, àwọn yóò tiẹ̀ níye. Ẹ wá wò ó sí. Nígbà tí mo lè wá fẹ́ gbàgbé Ọlọ́run yìí náà tó di ojú ẹ̀ tán, ṣé mo sọ fún yín pé èèyàn kan tí mi mọ̀ rí, Ọlọ́run lọ fún nọ́mbà mi kó lè fún wa, kò tún ṣe Yorùbá. Ìyẹn kàn pé nọ́mbà mi ta lè léyìí, ọkọ̀ ọ̀dẹ̀ dárúkọ mi nípa àwọn scammer ni. Lọ́ba lóhun prophet kìíní kan ni, ọ̀dà kò dùn mí, ọ̀dà ìyá mi kò mọ ohun tó ń sọ táwọn ló lè sọ. Ifun ní tí mò ń sọ fún yìí, kò sí family mi kan tó mọ gbogbo sórí báyìí lórí ọmọ íńtánẹ́ẹ̀tì mi, wọn ọmọ nọ́mbà mi dé gbogbo bẹ yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi níbi tẹ́lẹ̀ Ọlọ́run ti bà mí nìyẹn. Mo wá sọ pé Ọlọ́run pé, "Ah, kí Ọlọ́run wá fẹ́ kí n ṣe?" Ọlọ́run wá ní gbogbo ọmọ tí mo bí sínú mi ń dùn, ogun tí mo ní o máa wipe it up ní òun fún mi 6 months tí mo bá ti gbaṣẹ́ ẹ̀. Èmi dẹ̀ la administrator ẹ̀kọ́ tara church ńlá kan. Kí mo fẹ́ ṣe báyìí? Mo bá sọ fún màmí, bẹ̀rẹ̀ sí ní sunkún kó ràn mí lọ́wọ́. Ah, wọ́n ní màá kálá ni o. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣe rí, kò yí sí láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín tẹ́ ń wò tó wà ní ṣọ́ọ̀ṣì láláyọ̀, Ọlọ́run pè wọ́n, ṣùgbọ́n wọn ò mọ̀ tó lè gbà bí wọ́n ń pè mí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, wọ́n ti ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ ní má ní kí n kà máa ka 15 nígbà tó lọ́run ti pè mí tí wọ́n ti ràn lọ́wọ́. Ìfún kan nìkan ṣe graduate ní ministry mi ni, ó ń ṣe training lọ báyìí, ó máa ní ṣọ́ọ̀ṣì tiẹ̀ lọ́dún yìí. Àgbàlagbà ní, 60 something years, ti retire gan. Obìnrin ni, ọmọ Ìgbò ni. So bẹ́ẹ̀ mo fẹ́ kà, ṣùgbọ́n jẹ́rí ìpè Ọlọ́run yẹn, Ọlọ́run máa ń pè yàn, wọ́n máa ń bìyàn pẹ̀lú ẹ̀ ni. Àwọn tó máa sábà kọ yẹn, tíṣà látọ̀ náà yẹn wà fún kọ́ máa pé wọ́n kọ́ ọ̀rọ̀ lọ́rùn wọn náà kọ́ yàn, ṣùgbọ́n kọ́ lọ́ọ́ máa lò ẹ́ tí a máa bá ẹ sọ̀rọ̀, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe, wọn lè kọ́ yàn. Ifọ̀ àwọn tí mo ní mo train yẹn náà, mo ń guide wọn, mi lè kọ́ wọn. Tó bá rí àpẹẹrẹ kan tọ́lọ́run sọ rè torí jọ́ mi, ṣùgbọ́n kí báyìí ni kò ṣe ṣe, kò possible.
Àwọn kan wá sọ wípé tó bá ti ń di pé bóyá iṣẹ́ kan tẹ́nìkan gbé dání, iṣẹ́ yẹn ò fẹ́ lọ déédéé mọ́, tàbí bóyá nǹkan kan fẹ́ yí padà fẹ́ nìyẹn, wọ́n ní ọ̀nà máa ń yí sí iṣẹ́ Olúwa, pé Olúwa ti pe àwọn náà. Ṣé ẹ rò pé n tó ń ṣẹlẹ̀ sí Àrólé náà rèé báyìí?
Kẹrí olótù, wọ́n ṣe máa ń gbé náà nìyẹn. Wọ́n ní Bible ní things of spirit carnal man can never understand. Wọ́n ṣe máa wí náà nìyẹn. Ṣe rí, èmi nígbàgbọ́ pé àwọn tó ń ṣe bẹ́ẹ̀ wà, torí a lè rí original ká má rí fake, a lè rí fake ká má rí original, ṣùgbọ́n kò ṣe gbogbo wọn. Ṣùgbọ́n irú òun yẹn ń sìn, ó sì kéré and it's a young promising child. Mi rò pé nǹkan bẹ́ẹ̀ yẹn pé comedy wà á tàwọn la fẹ́ sọ ní àbí káwọn èèyàn kì í pè. No, àwọn tó bá ń sọ yẹn, wọn ní àròjinlẹ̀ ni. Comedy tó ń ṣe, wọ́n sì ń pè, ó sì ń ríṣẹ́ ṣe, ó sì young, kì í bó ti wọ 70 ń sì àbí 60 something pé ọ̀nà òsì mọ́ ni.
Ó ní 34 lòun.
Ó wò wípé inú ìpè èèyàn, inú ìpè Ọlọ́run, èwo ló tẹ́wọn lọ́rùn jù? Wọ́n dẹ̀ rí ìpè Ọlọ́run ló tẹ́wọn lọ́rùn, because comedy ń sìn kò mú yàn rẹ́rìn ni, ṣùgbọ́n ìpè Ọlọ́run ni pé ẹni tó wà nínú òde, kí n gbà wọ́n sílẹ̀, ìkànjú kan lọ o. Kì í kó sọ bẹ́ẹ̀ fẹ́mi o, ṣùgbọ́n ó rí i pé ọ̀dà mo mú yàn rẹ́rìn sí yẹ kí ìyẹn yàtọ̀ sí pé ẹni tó wà nínú òde, mo gbàdúrà fún, ó bọ́ nú ẹ̀. Ẹni tó fẹ́ lọ bìkan, má lọ o, bí wọ́n bá ṣe ẹ o, ṣé wọn pé ó yàtọ̀ síra wọn. So mo rò pé n tó consider nìyẹn lójú ti tèmi.
Ó dáa, ṣé iṣẹ́ Olúwa, ṣé èèyàn lè ṣiṣẹ́ mi mọ́?
Why not? Èèyàn lè ṣiṣẹ́ mi mọ́. N tó kàn ṣẹlẹ̀ ni pé, ṣe rí, ìpè póríṣiríṣi, ìpè ó póríṣiríṣi, ìpè mẹ́ta ló wà.
Àkọ́kọ́?
Àwọn àkọ́kọ́ òun ni pé Ọlọ́run pè ẹ́ kó bá òun ṣiṣẹ́. Ìjọba bá fún ẹ yẹn ń sìn, o gbọ́dọ̀ ṣiṣẹ́ mi, wọn náà tiẹ̀ ní lè ṣe.
Ṣebí ẹnìkan gbé, ó sọ fún yín last kan bíi 3 or 2 months ago, ẹnìkan gbé business kan wá bá mi. Business yẹn dẹ̀ tí wọ́n máa ṣe láàrin oṣù 6, máa di hero millionaire. Mo wá lọ sí ọ́fíìsì kan. Nígbà tí mo lọ, wọ́n gba document mi, wọ́n ti ẹ̀ pé ìyàwó mi náà, wọ́n fẹ́ register everything. Ṣe rí 2 hours mo lò, mo ṣe lọ tí mo ṣe gbogbo ẹ̀ yẹn o. Lọ́fíìsì yẹn ọgbọ́n bìrì lọ́pẹ́ iṣẹ́ wo ni mo ń ṣe ọ̀ mi ò aago mi ò rest, eléyà pé, eléyà pé. Mo ṣe bá ń sọ̀rọ̀, mo fa aago mi silent ni o. Ìbá ti máa gbọ́kọ̀ lóríṣiríṣi sí ọ̀yá, báwo mo fẹ́ ṣiṣẹ́ mi, báwo mo fẹ́ ṣe tó fi máa papọ̀ mọ́ra wọn? Tí n bá fẹ́ sùn lálẹ́, máa ń fa aago mi silent ni. Tí n bá jí, máa ṣe tún tọ̀ because àwọn sọ̀rọ̀ Amẹ́ríkà máa pè ó dẹ̀ gbà yẹn. Mo dẹ̀ ń sùn lọ́wọ́, lè lọ́kọ́ra mọ́ ọ̀gá yẹ́ ń sùn máa yìí ẹ tí mi ò mọ̀ ní tẹ́lẹ̀ ádà ẹ̀kọ́ ya ń kọ́ra mọ́ wa ni. Ṣé rí bẹ́ẹ̀ yẹn sìn? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan wà tẹ́ pé Ọlọ́run pè wọ́n kọ́kàn wọn máa fi ṣe part time. Part time náà wà Bíi pé wọ́n lọ síbi iṣẹ́, bẹ́ẹ̀ ni tó bá lọ síbi iṣẹ́ sí, wọ́n lè preach nínú mọ́tò, ní bus stop.
Part-time iṣẹ́ wọ́n gbà.
Tó bá tún ń bọ̀, wọ́n ti ṣe irú ẹ̀ Saturday and Sunday. Àwọn yẹn sì ń jẹ́ bí evangelist tó ń sọ̀rọ̀ Ọlọ́run kiri. Evangelist yàtọ̀ sí àwa. Àwa ń sìn, wọ́n wá ń bá a fún ìṣòro ni. Evangelist sì ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́, àwa náà ń sọ̀rọ̀ Ọlọ́run fún yàn, ṣùgbọ́n tiwa èyí tó pọ̀ jù ni pé èèyàn wà nínú ìṣòro, ẹgbà mi, kò àfẹ́ gbà wọ́n lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta làwọn tó ń support, bíi pé mo ní ministry sìn, bí àwọn tó ń church tó pọ̀ káàkiri yẹn sìn, ó wá rẹ́ni tó serious nínú àwọn tó wà ní church yẹn tó yẹ pé o lè fọkàn tán, wọ́n bá mi dó síbí, máa kọ́ wọn báyìí, máa kọ́ àwọn náà tún wà. Àwọn yẹn lè máa ṣiṣẹ́ níjọ́ Sunday àbí níjọ́ Tuesday lọ́ba, níjọ́ tó máa ń pàdé ní mi ìrọ̀lẹ́ wá ti kó mi iṣẹ́ yẹn tún yàtọ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá déédéé pè tó fẹ́ rán níṣẹ́ gidi, kò lè ṣiṣẹ́ bí òun, because responsibility yẹn á ti wọ̀ ọ́ lọ́rùn. Ṣé àwọn pé lọ́dún yìí lásán, ṣé ẹ̀ ń gbọ́ mi, lọ́dún yìí lásán, mo tún ti yan èèyàn 10 again tó máa support mi.
Àgbọ́yé.
Torí iṣẹ́ tí mo ṣe tí ó ti wọ̀ mí lọ́rùn, mo ti yan oríṣiríṣi ọ̀nà sọ́nà 10, àwọn èèyàn 10 again. Ẹ wò ó sì, nínú ọdún yìí sì, mo fẹ́ ṣe kinní kan ní ọdún yìí sì, àwọn kan ti fún mi níṣẹ́, iṣẹ́ bíi 15 náà kọ́ lẹ̀ pé parọ́ ọmọ ìjọ mi tó nídìí iṣẹ́ o, 15. Ṣé mi náà mo máa ṣe yẹn ni? Ẹnì kan fi sí kíá ẹ̀. Ẹ bá fẹ́ máa ṣe importation, ẹnì kan fi sí kíá ẹ̀. Ẹ bá fẹ́ ṣe exportation, ẹnì kan fi sí kíá ẹ̀. Ẹni tó ní foundation bíi kọ́mọ ọ̀nà fẹ́ kàwé tí ò lówó léèwé, ẹnìkan ló wà ń kíá ẹ̀ tó wà ní wí abroad. Ti Nàìjíríà náà ọ̀tọ̀. Gbogbo nǹkan ẹ̀mí lè ṣe ara ṣe wa dẹ̀. So ṣé wọn pé báwo ya fẹ́ ṣe, mo fẹ́ ṣiṣẹ́ mi, kò lè kò lè papọ̀.
Kò lè rọrùn.
Ìyẹn ni òwe yẹn, àwọn olóyè ṣe ń sọ, ọ̀pọ̀lọpọ̀ kò lè yé. Tó wá ní kò máa ẹ̀dá ayé kan sọ kí nìkan fún yín. Ìgbà wà tẹ́ pé a máa ṣe business, inú wa máa bíyàn, wọ́n á ṣe nǹkan tó máa bíyàn nú fún yàn. Tí bá dẹ̀ ti ń bínú, spirit of God máa fìyàn lẹ̀ ní o. Ṣé wá rí ọ̀tá tẹ gbà lẹ̀ yẹn, ọfà tẹ lé dànù, ó máa bá yín ní because ara ẹ̀ máa ṣẹ́. So iṣẹ́ wa yóò wà dangerous. Ẹ̀ gbọ́dọ̀ máa wà always at alert ni, because enemy can come at any time to you. Tó yẹ kó ṣe dangerous fẹ́ni tó bá ń fèsì it, kó tó máa ṣe nǹkan mi tó wà tó máa wá bá ò ní mọ̀. Nígbà tí mo lọ sọ́dọ̀ Ọlọ́run tí mo lò 3 days yẹn, àwọn kan ṣẹlẹ̀ sí mi. Sọ́ọ̀bù yẹn yín sìn, ó kun ọ̀tún la sọ́dọ̀ Ọlọ́run yẹn, sickness kan bẹ̀ sí ní ṣe mí. Mo rí i pé gbogbo ara bẹ̀ sí ní ro mí láti inú wá. Kí ló lè fà á? Èṣù ló ń gbógun, kò fẹ́ kí n lọ ni o. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ṣé ń gbòdìjọ́ tí mo fẹ́ lọ yẹn gangan, Ọlọ́run ní ọmọ kan tó dá má jẹ́ nǹkan lọ́lọ́run ṣẹlẹ̀. Ọjọ́ 3 tí mo lọ yẹn, bí ọkọ̀ kan tí mo fi padà dé, kí n tó dé, kí ni yẹn disappear fún rẹ̀.
Ó disappear fún rẹ̀.
Mi ìlò anything rẹ̀ lọ, ṣùgbọ́n ewu tọkọ ṣẹlẹ̀, nǹkan pè ní things of spirit nìyẹn. Ọ̀dà ẹni tó lọ síbi iṣẹ́ láàárọ̀ ǹsìn, tó wá dé, ẹnìkan fi parọ́ òun ò yá, kó gbàdúrà fún òun, á máa gbàdúrà lọ́wọ́, àdẹ̀ máa sùn, torí pé kí ni, ara kì í ṣòkúta. So ọ̀nà oríṣiríṣi ni àwọn tó jẹ́ part time wà, àwọn tó ń support èèyàn wà, ẹni tọ́lọ̀ ń dé gbé fúra ẹ̀ àbí ṣe nǹkan báyìí wà. So kò pẹ̀ papọ̀ mọ́ra wọn.
Ó dà.
Bó ṣe rí nìyẹn.
Ó dà. Irú wòlíì àròlé yìí, àwọn èèyàn ní kọ́mọ̀ tiẹ̀ máa da comedy mọ́ seriousness ti iṣẹ́ Olúwa báyìí. Ẹ gbọ́, ṣé ó ṣeé ṣe kó máa dàpọ̀ mọ́ra lẹ́yìn ìgbà tí wọ́n ti ń sọ pé àwọn fẹ́ fi ìyẹn lẹ̀ bójú tó ṣe Olúwa gangan lọ́rìn kìnìún? Ṣé ó lè máa affect ara?
Kò lè affect bẹ́ẹ̀, tó wà máa lo slang yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí tó bá bí kó máa teach. Ẹ mọ̀ pé bàbá kan náà wà ní àwọn tó jẹ́ àwọn àgbàlagbà ní òjò, ẹ̀ máa mọ̀ wọ́n, mathematician ni. Ẹ̀rí fún gbàgbé máa lo mathematics method because in tó ti use money ẹ̀kọ́ kọ́ kìíní yà máa wà, ṣùgbọ́n a máa maintain ẹ̀ lọ sí ìlànà Ọlọ́run. Ṣùgbọ́n èṣù ṣe bá ṣàwàdà.
Torí èṣù serious ń tiẹ̀, òun náà wọ́n tó yẹ kó ṣàwàdà pantish, ó lè ṣàpẹẹrẹ pé, "Ah, Olúwa tóbi, bó ṣe fìlà kọ̀kọ̀rọ̀ yìí, ó dẹ̀ dàbí kọ́kọ́rọ́ tí mo rí nínú ojú àlà." Ṣe é pé ó fi ṣàwàdà ni? Ṣùgbọ́n kó máa deliver fún yàn, kó máa kó rẹ́rìn ọfà bá o. Òun náà yẹ try irú ẹ̀ bí ó ti lè ṣàwàdà yẹn wà tí èyí ń sìn. Tọ́lọ́run ò bá pè é, kò ní ṣe tó ṣe yẹn, because it's a promising person, ó dẹ̀ sì kéré. Èmi ò rí nǹkan tó ń lé kiri.
Ó dáa.
Iṣẹ́ Ọlọ́run dẹ̀ tá à ń sọ yìí náà dẹ̀ rèé, èmi ló wà iṣẹ́. Ẹ wo ọkọ̀ ẹ̀jẹ̀ sọ kí nǹkan bá wọn lé ní, kì í ṣe pé ó kàn wà ní iṣẹ́ yìí, wọ́n dẹ̀ yẹ pé owó sì ń bẹ̀. What you sow is what you reap ni. Àfẹnutọ́ bá pé ó bá ń lo àwọn èèyàn jìbìtì, ẹ pé scammer ní tẹ́lẹ̀ bẹ́ẹ̀ pé ó fẹ́ follow Ọlọ́run. Nígbà tí ọdún fẹ́ parí, ẹ mọ iye àwọn tí mo fún lónú ìjọsà, àwọn tí òróró ra ẹdìyẹ mọ́sẹ̀ndì ọdún sí, ẹ máa wò pé ẹkún pọ̀, èmi bẹ̀ sí sunkún ni ní dáàbì kí máa jẹ ẹdìyẹ lọ́dún yìí. Kí ló kọ mí gan ọ̀sán fìrì rí, mí gan ọ̀sán táìtì rí. Tó o kàn máa ń wẹ lòmíì tó bá ń sọ pé kinní kan, ìránṣẹ́ Ọlọ́run burúkú pọ̀ dáadáa náà wà nù wọn. Torí ẹ̀ láti bẹ̀rẹ̀ mọ́ sọ, bá a ṣe ń rí fake la máa rí original, bá a ṣe ń rí original la máa rí fake. Gbogbo èèyàn kọ́ ni fake, gbogbo èèyàn kọ́ ni original. Ìrọ́ jẹ́ pé any Christian, ó gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀ fúnra ẹ̀. Ó gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀ fúnra ẹ̀. Tẹ́ bá ti rí ìránṣẹ́ Ọlọ́run kan tó jẹ́ pé ohun tó máa sábà sọ jù, bàtà tó wọ̀, iye tó rà á rèé, mọ́tò kẹfà lòún rà rèé, yẹ́ kẹ̀kẹ́ wa lòun, Ọlọ́run ògbón tọ̀ ọ̀hún àkọlọ́run ti gbé ti deviate. Ìtọ́lọ́run fi ṣe proud proud náà pé yẹ o, Ọlọ́run fi ràn yàn. Ẹni tọ́lọ́run bá pè á máa láàánú èèyàn, bó ṣe máa ràn yàn lọ́wọ́, ẹni tí ò rówó iléèwé san, ẹni táàrí ẹ ò yá, arúgbó tẹ́bi ń pa, àwọn tó máa wà tó máa fi ṣàpàyẹ fún yín nìyẹn. Ìtọ́ ẹ̀ fi dẹ́ ẹni tọ́lọ́run pè mọ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá ti ń di pé proud, ẹ̀mọ àwọn mẹ́fà lòún bí, ìkágbó ifá lòún lọ, ṣé ntọ́lọ́run rẹ̀ nìyẹn? Torí message Ọlọ́run là ń give. So mò ń gbọ́ sà.
Ẹ irú wòlíì àròlé báyìí, àmọ́ràn wo lẹ lè fún wọn lórí ètò yìí?
Ah, ṣe rí àwọn tèmi kan lè fún máa yẹn, ẹ mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó dẹ̀ sì kéré. Alákọ̀ọ́kọ́, ó gbọ́dọ̀ kọ́kọ́ cut tie pẹ̀lú world. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Bible says the friend of the world is enmity to God.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ṣe ń wò mí, ẹ ṣe ń wò mí, tí mi bá sí lé níbi tí mo lọ, tí ò bá ti kan ẹbí mi, ó gbọ́dọ̀ jẹ́ tọlọ́run ni o. Ṣùgbọ́n kí màá kàn déédéé rìn rádaràda kan, ẹ lè rí mi bẹ́ẹ̀. Torí pé kí ni, tẹ́yìn bá ti gbà pé Ọlọ́run, tó bá lọ́ta 30 ọdún 2 sẹ́yìn, 30 yẹn di 3,000. Torí ayé tá a wà ń bẹ̀ yìí, èèyàn burúkú pọ̀ jẹ́ èèyàn rí lọ o. Wọ́n máa wá gbogbo ọ̀la ti mú ẹ wálẹ̀ ni. Ó gbọ́dọ̀ ṣọ́ra, torí iṣẹ́ tó iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe ayé ni. Wọ́n á máa pèsè oríṣiríṣi nǹkan, wọ́n á máa fowó ńlá tì í pé ah, fẹ́ pé 3 million náà fún lè wọ́n fẹ́ fún ní 30, governor ń bọ̀ ń bẹ́ẹ̀, wọ́n bá bọ̀ nìyẹn o. Ó gbọ́dọ̀ díjú kó gbàgbé ẹ̀ ní. Ah, ṣé bí náà ló tẹ̀ fẹ́ dì pẹ̀lú èmi tí wọ́n tiẹ̀ ṣe dá díẹ̀? Gbogbo yẹn lórí iṣẹ́ ṣe, mi ò ríṣẹ́ ṣe. Ìyàwó mi bá mi lọ́jọ́ kan pé kí ni mo ṣe, wọ́n ní kò sí nǹkan, àwọn kan fẹ́ gbà mí ṣiṣẹ́, kò sí wọn ò ríṣẹ́ ṣe. Ìyàwó mi ní kí ló wà lélẹ̀, àṣé Ọlọ́run pè mí ni, èmi ò dẹ̀ mọ̀, èmi ò mọ̀. Mi kọ́ kí ló tẹ̀wọ̀n jẹ́ fẹ́mi nìkan ríṣẹ́, kì í pé mo yárọ, kì í pé mi ò lágbára, kì í pé mi ò níwèé. Ọlọ́run block every afẹ́ ní òṣùgbọ́n akọ́ àtẹlọ́wọ́ tọ́lọ́run ní block ẹ̀, afẹ́wo ọgbọ́n tó fẹ́ dà. Ní tó gbọ́dọ̀ ṣe ni pé gbogbo nǹkan ilé ayé yìí, ó gbọ́dọ̀ gbàgbé ẹ̀ pátápátá. Kò sí gbàgbé lẹ́ẹ̀kan náà, á máa yọ rẹ̀ díẹ̀. Ṣé pé mo ṣe wà yín sìn, àwọn ọ̀rẹ́ mi pátápátá fúnra àwọn náà sá lọ fún mi o. Mo rí pé tèmi ò bá tún wọn mú mọ́, ìbá wọn mutí, ìbá wọn mu sìgá, ìbá wọn kóbìnrin. So system wa yàtọ̀. Bẹ́ẹ̀ sì fún mi ń gap ní fúnra wọn. Tó bá kèmí sí, mo lè fún wọn Bible study. Tó bá kèmí sí, wọn nígbà dáfẹ́ nìkan lọ́wọ́ ni wọ́n lè kèmí lẹ́nìkan airport làwọn tó dẹ ló fà á. Mo wà nínú àdúrà. Ṣé ọ̀bí láti wo pé ah, eléyìí, so o gbọ́dọ̀ kọ́kọ́ sá fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, otherwise èṣù bọ̀ wá bá o. Ẹ̀rọ ìpèsè comedian yẹn, ṣé obìnrin ni? Wọ́n á tún dẹ obìnrin sí. Ṣé rí gbàtọ́ Ọlọ́run pè mí, Ọlọ́run sọ nǹkan mẹ́ta fún mi nígbà tí lè ṣọ́ra fún nǹkan mẹ́ta yẹn.
Kí ni nǹkan mẹ́ta yẹn?
Máa last. Wọ́n lákọ̀ọ́kọ́, kí n ṣọ́ra fóbìnrin. Kó tó ń ṣe lè ní kàǹkà tó bá bá mi fún nǹkan kan, ìyàwó mi àwọn àlẹ́gbẹ̀ẹ́ kan báyìí bá dẹ̀ ní pé kinní kan bá ti ń sọ, bá ti ń kó, bá ní kí n má sọ fún ìyàwó, bá ní ìyàwó mi gbọ́dọ̀ gbọ́, tó bá ti ń kó mi ni máa sọ fún. Torí Ọlọ́run pé kó àrùn mi lọ́wọ́ ni, it's my vice. So ó bẹ́ẹ̀ ta gbọ́n sí kò mọ family ẹ̀ rí. Ìyàwó mi ò ń ṣe ọ̀bẹ, Christian ni. Ẹlẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ ṣọ́ra fowó.
Owó.
Tẹ́ ẹ bá ti like owó jù, bá ti like owó jù, as a man of God, á fall, because owó gbòǹgbò ẹ̀ṣẹ̀, Bible sọ bẹ́ẹ̀. Tẹ́rí owó yẹn, Ṣé bí èèyàn kan pè mí ní Switzerland nígbà tó wà ní church, mo sọ yẹn náà, àwọn ọmọ church yẹn ni ó kó lọ síbẹ̀ ni. Ó lóun máa fún mi ní iye báyìí kí n gbàdúrà fóun, òun ti like obìnrin jù. Mo ní òun fẹ́ fún mi lówó kí n bẹ̀. Mo ní ṣe omi sílẹ̀ olóhùn sílẹ̀, mo kàn block number straight. Mo ní rà àrífín olélẹ̀ tí bá ní ìdúró mọ́tọ́ ní ṣẹ́ ni. Mo sọ fún tẹnìkan pè mí, èyí tó mú ìfẹ́ dárúkọ ẹ ní vice president country kan ní Dubai náà ti fún ìyàwó ẹ̀ nọ́mbà mi. Mo gbàdúrà fún wọn, sọ pé wọ́n ní wọ́n máa lè kó mi iṣẹ́, wọ́n ti dìtẹ̀ lẹ́yìn ẹ̀. Ìyàwó ẹ̀ wá sọ fún mi pé àtàwọn máa bàjẹ́ kínní kan. Wọ́n wá ní kọ́kọ́ ẹ̀ pè mí, wọ́n á gbàdúrà fún mo ní wàá máa di 24 hours, gbogbo àwọn tó kù yẹn máa sáà kọ́ nìkan ló máa kú. Mo ṣe sọ, Ọlọ́run gbà bẹ́ẹ̀ ni.
Ó dàbí tẹ́ sọ lórí ètò wa kan náà.
Mo sọ ẹ fún yín rí.
Bẹ́ẹ̀ ni.
Ó wá pè mí pé ní kò ń ṣe fún mi, á mọ̀ ṣe èló ni mo fẹ́. Ìyàwó òun sọ fún mi pé kí ló help me, pé èló ni mo dá, how many dollar kí n sọ, má kí n má wo má bá jẹ́ $100,000, bá jẹ́ tó. Mo kàn rẹ́rìn. Wọ́n á pè ọ̀nà àwọn ọmọ ọ̀nà àwọn mínísítà mi, àwọn ní, "Daddy, mo ti ń ti dé, ẹ sọ pé ẹ ní 50 million." Mo ní ẹ ẹ. Mo rẹ́rìn. Mo wá sọ fọlọ́ Ọlọ́run ní sọ pé tó bá tọkùn ẹ̀ wá ní nígbà máa fún mi, ó fún $2,000. Ìyẹn wá ní kẹtì daddy, kẹtì ní nǹkan tí mò ń sọ. Mo wá sọ fún mi ló mọ̀ pé Ọlọ́run ò ṣe é gbè ń jà síbi ṣọ́ọ̀ṣì wọn fẹ́ fi kíní yẹn ṣe. Ọlọ́run tó níṣẹ́ ló máa ṣe, èmi ò ṣe ẹ̀. So o gbọ́dọ̀ ṣọ́ra fún ẹlẹ́ẹ̀kejì, owó. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbéraga. Ìgbéraga. Hey, ṣe níṣẹ́ wa iṣẹ́ wa ilé o. Ẹ wá rí àwọn, ẹ wò ní ìjẹta, ẹni mẹ́rin, ẹ jọ ẹni láti Nàìjíríà ló yẹn lé díẹ̀ o. Ẹni mẹ́rin ló send message mi, obìnrin fọlọ́ àwọn fẹ́ táwọn láìka ọmọ mo níyàwó, ọmọ ìpínlẹ̀ ọ̀ṣọ́ Ọlọ́run ní mí o.
Ọlọ́run fẹ́.
Èmi half naked, èmi lóhùn rí mi, èmi lóhùn rí mi bẹ́ẹ̀ yẹ́kẹ́ ni òun kàn love mi ṣá. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe ti rí bẹ́ẹ̀?
Pé wọ́n ń bá bọ̀.
Lórí line yẹn o.
Wọ́n ń bá bọ̀.
Ṣe ti rí bẹ́ẹ̀ lórí line yẹn o? Ṣe ẹ tó wá wo èrò ọ̀yá yẹn akúnlẹ̀ fún yàrá gbẹ̀ ń daddy, èrò àbẹ́ akúnlẹ̀ fún yàrá àdìbálẹ̀ fún yàrá gbẹ̀ ń daddy. Ìyàwó ìgbéraga ni o. Ìgbéraga dẹ̀ ló dé sànkó lórí ẹ̀fún tó lè wá sílé ayé. Wọ́n máa tẹ̀síwá fún nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ìránṣẹ́ ọlọ́gbà ṣọ́ra fún, ó máa tètè ṣubú. Ṣùgbọ́n kìíní yẹn tó fún máa dé wá báyàn tí wọ́n bá kíyè sára, èèyàn ò ní mọ̀.
Kò ní mọ̀.
Lọ́jọ́ jẹ́ pé there is a fruit tó ń pè ní self control.
Ìkóra ẹni níjàánu.
Tó bá ti ń gbé ìgbésẹ̀, máa rò ó pé tí mo ṣe, ah, ìkóra ẹni níjàánu, òun ló lè help ẹ jù, torí ó kéré. Mi tó dẹ̀ ti ń bọ̀ yẹn, mi tó ti ń bọ̀ yẹn le díẹ̀. Bàbá ńlá worldly ní comedians. So tí o bá ṣọ́ra ẹ̀, wọ́n á rí ẹlẹ́pàá o.
Ó dáa, ẹ ṣeun.
Ọlọ́run pè yàn, kò ní káyé máa mú yàn. Samson, Ọlọ́run pè o, wọ́n mú o. So mò ń gbọ́rọ̀ yín sà.
Ẹ ó dáa, ibi tá a wá dé yìí, ẹ máa fẹ́ kí ẹ fi nọ́mbà yín síta fáwọn èèyàn, àwọn tó fẹ́ pè yín, bá ṣe lè kàn sí yín, ẹ sọ.
Nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. Ẹ dẹ̀ lè get wa lórí YouTube náà, Believer Citadel TV, tàbí kẹ́ lọ sí Google, kẹ́ kọ Prophet Fẹ́mi Wahab. Gbogbo nǹkan tá a ti ṣe pẹ̀lú Bẹ́ńbẹ́yẹ́kẹ́ kò ń ṣòro ogún, ẹ̀rí ń bẹ̀ lóríṣiríṣi ń bẹ̀. Wọ́n dẹ̀ ti fẹ́ gba àwọn èèyàn lámọ̀ràn, àgàgà ní tọ́lọ́run bá pè tó mọ̀ bó ti fẹ́ ṣe, ọ̀nà tó lè gbà ṣe wà. Rẹ̀ra ẹ̀ sílẹ̀, níbi kan lèèyàn ti ń bẹ̀rẹ̀. Rẹ̀ra ẹ̀ sílẹ̀ ẹ̀ láti wọ àtìyàwó ẹ̀. Tọ́lọ́run bá pè ẹ́ lóòótọ́, Ọlọ́run yá dẹ́ ló wọ́n. Tọ́lọ́run dẹ̀ pè náà rèé tí nǹkan ṣe ségesège di Ọlọ́run mú má wò ta ìgbà tèmi kọ́ ní ìgbà tiẹ̀. Àwọn tó ń wò lókè lókè bẹ́ẹ̀ kọ́ làwọn náà ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ bá àwọn èèyàn náà sọ̀rọ̀ lẹ́jẹ̀ yẹn, ọmọ ìjọ náà tó fẹ́ lọ bá ránṣẹ́ Ọlọ́run, kọ́kọ́ wò dáadáa, torí èèpo àtàkàmọ̀ wọn jọ ń papọ̀ ní o. Èèyàn rí wà nù wa, èèyàn burúkú wà nù wa. Gbogbo pásítọ̀ náà kọ́ Ọlọ́run pè, gbogbo ọ̀nà náà kọ́ Ọlọ́run ò pè. Without fake, there won't be original. Without original, there won't be fake. So gbogbo ẹ̀ náà kọ́ ni kò dáa. So àmọ̀ràn fẹ́ gba àwọn èèyàn nìyẹn, olótù.
Tọ́ ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab, fún àwọn àlàyé yín lórí ọ̀rọ̀ wòlíì àrólé àti tó yẹ káwa èèyàn náà mọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Mọ̀ pé tí wò ó, ẹ jẹ́ á lọ sójú òpó sọ fún ni, ẹ jẹ́ á mèrò yín kẹ́ẹ̀dẹ̀ tó pín fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó, kẹ́ máa ṣíà ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties.
Estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.